Torí owó bàyà láyé jẹ́. Má torí ọ̀la hùwà ìtọ́. Kò síbi tá mi rè tá ò ní lè rọkọ̀ débẹ̀ ṣùgbọ́n bá ti wáyé bá a máa rí bẹ́ẹ̀ gangan là ó rí o. Bá ti wáyé bá a máa rí bẹ́ẹ̀ gangan o là máa rí. Oríṣi ló ń ṣẹlẹ̀ o.
Can you imagine? Ìwọ ṣe mi ṣayá rẹ. After kí gbogbo family kan ti bẹ stone rẹ kò mí kan yín kì í sú ọ lópó.
Ṣùgbọ́n ohun tí ó dá ó dá kò lóko méjì kò dá.
Ọ̀yà ya lúgọ síbi. Ọmọ mi fi style style ọmọ mi fi gbọ́kùnrin ọdún ilé lulẹ̀ ẹ̀gbọ́n mi. Ah, right mi mo mi fight yìí fún. Èyí ṣe pé mo kàn mí ṣe gànàgànà lásán. N kó bá jẹ́ kọ́ ọ̀nìyàn lọ̀yàn já kó o kò bá mọ̀ ọmọ ẹgbọ́kùnrin wá sílẹ̀ ẹ̀gbọ́n tèmi.
Èmi.
Àfọ́níkà rọrùn.
Èmi ń gbé ọkùnrin wá sínú ilé ẹ̀gbọ́n yín. Kò máa sírú ìwọ̀sí téèyàn máa wá ní rí tán báyìí o. Ẹ́ èmi tó jẹ́ pé eléyìí gbà mí kó lọ́la tó dé ni mò ń ṣe. Bọ́mọ mi ṣe máa ṣoríire, bó ṣe máa yàn tó máa yanjú, ìyẹn lèmi ń bá kà. Bó mo ti ráyè gbogbo ranù tẹ̀ ń sọ yẹn. Èmi Ọlọ́run ò ní jẹ́.
Ṣé o ti rí ibi kọ́ ọ ti kó náà bẹ́ẹ̀? Nígbò mi sọ fún ọ pé ká jẹ́ kí ìyẹn ọmọ rẹ kan jẹ́ mix together. Àyí kan jẹ́ mix up. Àpòpọ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Kọ́mọ rẹ kó jẹ́ ọmọ tèmi, èyí kó kú ti jẹ́ ọmọ ẹ̀gbọ́n mi tẹ́lẹ̀. Kí ọmọ tèmi kó jẹ́ tiẹ̀, ṣé á ní training ni ọ up together. Òun kí mo mi ń ṣàlàyé kú ọ̀rẹ́ ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ o kò mórí dóko rárá.
Ṣé you understand rẹ?
Ṣé ó dìgbà tí ẹ bá ṣú mi lópó kẹ́ tó lè tọ́jú ọmọ ẹ̀gbọ́n yín tó jẹ́ pé ẹ̀jẹ̀ yín ni? Ṣe bọ́ ní tẹ́dí ẹ bá kú a kì í dẹ̀yìn ẹ̀nu ni.
Ah, òwe burúkú rẹ ni o. Iye Yorùbá náà lọ́pọlọ, àwọn redefine rẹ, nǹkó yẹ kó bá kẹ̀lẹ̀ jẹ́ nínú rẹ̀ jàre. Ọgbọ́n àìmọye adìyẹ kó ti kú kó jẹ́ pé gbàgbà bọ ẹyin rẹ̀ bẹ́ẹ̀ òbu ní gbogbo ni ọ̀n dànù nígbẹ̀yìn ni. Ó jẹ́ àfẹlẹ́yìn sílẹ̀ o, kò jẹ́ àfàdìyẹ sọ́yìn ọ̀tọ̀ sọ́rí ọ̀sẹ̀ kékeré kan lẹ́ẹ̀kan ni kó ẹjọ́ ìmáìdì mi. Ìwé ìtorí bíútì rẹ kàbọ̀ kúrọ́ lọ́wọ́.
Kí ni? Ẹ má fọwọ́ kọ́ mi ó jàre. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Mo pọ́n yín lé o. Mo pọ́n yín lé, mo dẹ̀ fọwọ́ tí yín wọ̀ yín. Mo fọwọ́ yín wọ̀ yín o. Ẹ fi ọwọ́ tí tèmi wọ̀ mí.
Ọlọ́wọ̀ ni.
Ṣé ní gbogbo pálapàla tẹ̀ ẹ bá mi dánwò yìí? Èmi ò fẹ́ o. Mi ò fẹ́ o. Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta.
Sọ́rí gbogbo nǹkan ọ̀fẹ́ sọ náà ni mo mi fi style style understand rẹ̀. Ah, sọ́rí mí ní ẹ pọ̀rọ̀ ọmọbìnrin ni ọ̀rẹ́.
Yé! Ẹ yàgò jáde! Ẹ fi mílẹ̀!
Báwo ni? Ṣàlàáfíà ni? Pẹ̀lẹ́. Òun náà là ń fọgbọ́n lórí láti ẹ̀kọ́. Ó ti wá dà báyìí. Inú mi dùn pé mo ti bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ ti gbọ́, ẹ dẹ̀ ti gbà. Àmọ́ o, ṣé ẹ ti bá àwọn òbí yín sọ̀rọ̀? Torí mi ní fẹ́ kí wọ́n á mú yín lọ tán, kó wọ́n máa ní Sisi Èkó kó àwọn ọmọ àwọn lọ ṣe gbá, ó kó àwọn ọmọ àwọn lọ ṣe báyìí o. Jẹ́jẹ́ mi mo jókòó, mi ìfẹ́ wàhálà o. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Ahẹ́n. So kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ wò, ẹ Sisi Èkó, ṣe rí bí mi ṣe wà báyìí? Ẹ fẹ̀kọ́ tẹ́lẹ̀ ìlú ti sú mi, àwọn òbí mi ọmọ àwa mi kẹ́ wọ́n lè wá mi. Látòyè ọdún bíi 4 tẹ́tí wọ́n á kó àwọn ọmọ ló ti wù mí kí n tẹ̀lé yín, àmọ́ ẹ kó wa, àwọn onísì tẹ́tí wá kó wa, inú mi dùn, àwọn náà máa sọ gé.
Inú tiẹ̀ ló sọ yẹn o, o ò dénú àwọn tó kó ẹ o.
Ṣe Sisi Èkó, ọkàn wa náà ló ti sọ yẹn. Nǹkan tó ti wá ṣẹlẹ̀ ni pé ṣe ọdún bíi 3 ni mo ti ń wá pé màá tẹ̀lé yín lọ́jọ́ kọjọ́. Mo dúpẹ́ pọ́kàn mi lénìí. Inú mi dùn gan.
Ẹ gbé gbogbo ẹnu yín sànjọ. Ṣé ilẹ̀ mọ̀ ṣé ìmọ̀gbà tí Sisi Èkó dé ni? Àṣé ẹ mú rírá èèyàn mi èèyàn o. Ṣé mi kọ́ ni mo wá pè tí mo sọ fún yín pé Sisi Èkó ti dé o, kẹ́ ẹ máa bọ̀ kẹ́ ẹ wá bá wọn o? Ẹ wá ṣe àgbàgbà sí gbà tẹ́ pé ẹ̀yin lẹ mọ̀gbà tí wọ́n dé.
Jọ kí ni ìṣòro ẹ̀ náà?
Ìṣòro ta ni?
Mo èmi jẹ́ gbẹ̀ ni.
Ìṣòro ẹgbẹ́ ta ni?
Mo ju ẹ lọ́lọ́rọ̀ kan lọ, wọ́n máa
Wọ́n máa fọ́ sókè gbà wọ́n.
Kí ló ṣe é báyìí?
Ẹ jẹ́ rárá.
Máa jẹ́ kó mọ̀ pé fìrìgbò sílẹ̀kùn o.
Ẹ ṣe bí ọ̀dẹ̀.
wọ́n yẹ bẹ́ẹ̀ mọ́ mi bí ọ̀bọ.
Mo mà dáràn báyìí o.
Wọ́n pẹ́ kọ́ mọ́lẹ̀, wọ́n máa kú mọ́lẹ̀ ni o.
Jọ̀ọ́ kó ṣì lọ jọ kókó ṣì lọ kókó fọ́kì dànù.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀. Mo láìkẹ́ ẹ̀, mo rí pa ṣa ni yín, ẹnu yín mú. Ẹ bínú kẹ̀,
Bó ṣe máa ń ṣe nù, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni tí kò máa ń dà láàmú.
tèmi ni pé tẹ bá ti débi tẹ́ ń lọ, kẹ́ fa ṣa àtàríwó yín kẹ́ fi pawó Fèmí. Kéwé kẹ́ máa lọ púrò ariwo bí wèrè lọ́hùn-ún, owó ní kókó tèmi o, ṣó ti yé yín? Ẹ lọ dágbére ńlé.
Kẹ́ lọ gbé ẹrù yín, à á pàdé níbi tí mo sọ. Ṣẹ gbọ́, ẹ má pẹ́ o.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma. Olórí ìbú ọmọ.
Lórí màálù
ẹ̀ lọ́wọ́. Bó ṣe kú mọ́lẹ̀ nínú ọ.
Kí ló ṣe wọ́n báyìí lọ́sọ̀rọ̀?
Mo ní mi ò ṣe. Ọkọ kíni? Ọlọ́run ò ní jẹ́. Orí mi ò jẹ́. Fi mí lẹ̀. Mo ní mi ò ṣe. Ọ̀rọ̀ ọmọ abẹ ni. Fi mí sílẹ̀, mo ní mi ò ṣe.
Olórí ẹbí kò ní dáa fún yín. Olórí burúkú ni yín.
Ó máa pa mí.
Àgbàyà ni yín.
Má pa o. Má pa o. Yé! Dúró, ó ti pààyàn. Mo gbé. Ah! Mo kẹ́ràn. Olórí ẹbí. Olórí ẹbí. Olórí ẹbí. Wá ń bì, má fẹ̀mí nìkan lẹ̀, má fẹ̀mí nìkan lẹ̀. Olórí ẹbí, ó dà mọ́, ó yá, má bínú, wá ṣubú lóko. Àánú máa bọ̀, ó dà máa bọ̀, ó yá má bínú, má bọ̀. Olórí ẹbí. Ah! Ayé mi o! Tèmi ti padà ta, ọmọ yìí dẹ̀ ti fi mí lẹ̀. Kí ni mo fẹ́ ṣe? Olórí ẹbí, ó dà, má bínú, ọmọ tó ṣẹlẹ̀, wá ṣubú lóko máa bọ̀. Olórí ẹbí, olórí ẹbí. Ah! Ayé mi o, mo ti dárò.
Kí ló ṣẹlẹ̀ ló pè mí bẹ́ẹ̀ ni? O ẹ ti pa. Kí n má sọ kí ni ẹ ti pa, ó ti kú, kò mí mọ́, ó ti kú. Àfìgbà tí nǹkan tí bàbá mọ̀ ń jẹ pa bàbá, bàbá ti kú, bàbá lọ. Kí n má pariwo, ó ti kú. Báwo lẹ ṣe ṣe, kí lẹ ṣe fún, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe é?
Mo wà níbí báyìí, mo jókòó, ó wọlé wá bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ ṣe sọ̀rọ̀ tán, ó yí iṣẹ́ padà, ó fi máa lọ ló bá yọ̀.
Ó yọ̀ ṣubú láìsí ní balùwẹ̀. Ẹ ti pa bàbá, bàbá ti kú. Kí lẹ fẹ́ ṣe?
Búkì, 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 kí ló ṣe tó jábọ̀ mọ́tò lẹ́nu?
Ọlọ́run má máa jarógun alákòóbá Ẹ máa gbà mí kẹ́.
Àmì o.
Wò ó, wojú mi dáadáa, wojú mi dáadáa bí mo ṣe sọ fún ẹ. Tí kọ́kọ́ bá ṣe olórí ẹbí, wọ́n á bẹ ẹ sunkún, wọ́n á bẹ ẹ ké. Jọ kí ló wà lára ẹ tó fẹ́ ṣú ẹ lópò tó ń ké fún náà? Ẹ ò ní làákàyè o, ọwọ́ àná fẹ́ ṣú ẹ lópò, inú ẹ wá ń bàjẹ́. Ìwọ tó yẹ kó gbàlù kó máa jó. Tí kọ́kọ́ bá ṣe olórí ẹbí, wàá gbà.
Ẹ wò ó.
Wàá gbà.
Ẹ wò ó, ẹ wò ó, kí tiẹ̀ lójú òrírí.
Èmi ò mọ̀ ọ́.
Kí lójú òrírí nílé ayé? Ẹ wá ti torí kọ́fẹ́sì yìí ló pọ̀ ẹ̀ lagi mọ́rin. Olórí ẹbí ẹ lagi mọ́wọ́ lórí torí kọ́fẹ́sì yìí ló pọ̀. Ẹ wò ó, ká ní bàbá tó bí èmi ò súyà mi ló pọ̀, báwo náà ṣe fẹ́ fi finance.
O ti gbọ́ nínú ìtàn.
Wọ́n bí finance.
O ti gbọ́ nínú ìtàn. Òun ló ti gbọ́ yẹn, kò jẹ́ tuntun nídìílé tiwa o. Opó ṣúṣú báyìí kò jẹ́ kankan nídìílé tiwa. Ṣó ti yẹ? Ṣó wá rí tó lórí ẹbí tó wá kúrò níbi tó wà yẹn máa ṣe padà ṣu ẹ o. Àdúrà ni kò kún sí o. Àdúrà ni kò kún fún o. Àìjẹ́ bẹ́ẹ̀ wàá gbà àwọn ẹbí abẹ́ ẹ̀kẹ́ nǹkan á ṣe ẹ́, aṣọ ọmọ olórí burúkú tó bí yẹn náà. Egbére, ṣé wọn náà lọ dá ni? Ṣọdá tó yẹn ni? Ṣọdá tó yẹn? Wo àsìkò ọ̀rọ̀ òtí tò, lásìkò rẹ bá máa tó báyìí, ya lọ máa kúnlẹ̀ kó máa gbàdúrà o. Ìwọ ìkà, ìwọ rádaràda yìí, ìwọ rádaràda, ìwọ tó yẹ kó máa gbàlù kó máa jókòó fẹ́ ṣú ẹ lópó. Àwọn bàbá ti wá, wọ́n ṣu wọn lópó ní tó fi fẹ́ ìyá wa. Kò jẹ́ tuntun, kò jẹ́ bàbàrà. Wo àsìkò tó jẹ́ ká lọ.
Ọmọ àké wọn gbà ló lọ́mọ ẹbí olórí ẹbí.
Wàá gbélé gbọ́, wàá gbélé gbọ́.
Ẹ ṣe sọ. Màmá ìdù, ìgbà wo ni bàbá àwọn ọmọ ẹ kú gangan?
Doctor, eléyìí ò tí ì lọ́kọ.
Question ni mo ń béèrè lọ́wọ́ ẹ o. Eléyìí ò tí ì lọ́kọ.
Eléyìí ò ń ṣàbíamọ sísí ni. Sísí eléyìí.
Kò ìbímọ bóyá wà yìí. Òun ló dára nù ní gbogbo ẹ ti sọ kalẹ̀ yìí.
Ìwọ náà mọ ibi tó ti wà, bó ṣe wà yìí, tá a bá pákéjì ẹ̀ tán báyìí. Ìwọ kò ní bìlíìfẹ̀. Ìwọ náà tọ́nù jáde wèrè wẹ̀yìn wà.
Iwájú náà dáa, future ẹ̀ bright.
Ò bá ti ṣe nǹkan tó dáa fún mi báyìí, ìgbà tó ti ń bọ̀ bí ò bá ti jẹ́ kó rìn ní hòhò, so màá lè rí gbogbo nǹkan tó ń sọ ẹ̀. Torí èmi ti fojú bọ́ṣọ lára ẹ̀ bó ṣe wà yìí. Gbogbo tó wà lára ẹ̀ mo ti rí. Ìkan dẹ̀ gùn jù kan lọ lọ́wọ́ òkè, ṣé bó ni mò ń wò yìí? Right àbí left yóò gùn jù kan lọ. So I don't know, mi mọ tó ṣe ṣe báyìí Sisi Èkó, mi mọ tó ń ṣe.
Ṣe orílẹ̀ ayé ẹ̀ lóde? Mo máa ń sọ fún yín, packaging lẹ need. Iwájú yẹn kò ti gbé sókè, ìtẹ̀yìn yẹn náà kò ti package dáadáa sórí tó yẹ kó ti ṣoríire báyìí, tó yẹ kó ti tà ẹ̀ o ò tún wọ́n gbá. Problem wọn nìyẹn o, kò sí nǹkan tó kàn mí. I am here for business, strictly business. Kì í ṣe business mi kì í dẹ̀ gbowó mi, wọ́n ló mọ̀.
Problem gbogbo yín nìyẹn. Èwo ni wọ́n sọ fún pé kó pákéjì ara ẹ̀ dáadáa gbà tó bọ̀ nbí tó wá débi tí mo rí pákéjì yẹn lára wọn, sọ fún mi.
Ah, doctor,
Ṣé lè tó gbá yíyẹ bí ìyá arúgbó ọjọ́ yìí ó ní, àbí lè tó ń gbọ̀n bí adìyẹ tó kó sómi, àbí kindergarten, teenager?
doctor, bí gbogbo wọn ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ọmọ tó dáa ni wọ́n. Mo tí mo gbọ́ tó sọ gbẹ̀yìn nìyẹn o. Kò sí problem, gẹ́gẹ́ bí wọ́n fún ara ẹ̀ ṣe mọ̀ pé wọ́n máa go through test kó tó di pọ́n bẹ̀rẹ̀.
Definitely.
Ó ti mọ̀ yẹn tẹ́lẹ̀. Yẹmi, kó wọn lọ bá àwọn boys lókè, bó fún yín ní 20 minutes kẹ́ tètè get back sí mi sísìn. Bóyá, ok. Nìkẹ́ni. Ẹnì sọ lókè fún test jọ, kí ló ṣe lè tó ń gbọ̀n? Ṣé lè yóò ṣe menstruation báyìí?
Ẹ wo, good luck to you o, problem yìí nìyẹn o, ìtọ́ba ti deny ní ọ̀run rẹ ní owó tèmi lè ní wọ́n gbà bí o.
Ó kọjá good luck Jonathan fún bàbá yín. Wọ́n máa gún àwọn àtìyá wọn jáde síta ni.
Ẹ doctor, virgin wà nù wọn, ẹni tí wọn ò tí bá ní nǹkan kan rí.
Sisi Èkó, òun fọ́ọ̀mù gan.
Báwo?
Mo sọ fún ẹ, mo ní mo nídìí àwọn ọmọ tó wà òkè gan. Ó ló ń ká àwọn ọmọ tó wà lọ́wọ́ ọdún, ó ló ń kó wọn wá fún mi. Kí ni mo fẹ́ fáwọn eléyìí ṣe?
Àwọn tó wà òkè náà wọ́n ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí.
Mo máa dúró owó tí màá ná lórí àwọn eléyìí kó tó di pé gbogbo mo wọ́n wà lójú ọwọ́.
Wọ́n bá bẹ̀rẹ̀ ṣe ń sìn kankan máa wò ó gbogbo ẹ̀, àwọn arúgbó gan ṣì ń package àló ló ṣì làwọn eléyìí, wọn ò já tán ni.
Olórí burúkú tó dúró ń bí ìṣòkòtò tó wọ̀ sí ìjà tó mẹ́rin. Wọ́n máa àwọn bọ́ìsì mi àti ẹ̀fín nǹkan jà.
Ló ṣì ní wọ́n jàre.
Ọ̀gbẹ́ni, kí ló fẹ́ mu?
Àwa gan ṣì ń package àwọn wèrè, wọ́n wọṣọ bí wèrè.
Kò sóhun tó lọ títí, kò sóhun tó lọ títí o. Fúngbà díẹ̀ ní ohun gbogbo tá a wáyé wá ṣe. Kò sóhun tó lọ títí sẹ́, kò sóhun tó lọ títí o. Fúngbà díẹ̀ ní ohun gbogbo tá a wáyé wá ṣe.
Yẹmí, mi ń gbọ́ ẹ̀ wá fún ọ, báwo ni?
Okay, sir. According to bá ṣe ṣiṣẹ́ wọn, so ẹni tó ṣiṣẹ́ lady yìí, ó score 50%.
Okay.
So ìyá Lukú, òun score 15.
Mo kú o. Ha!
Oh, okay, mi gbọ́.
So lady yìí try, ó score 70%.
Wow. Eléyìí tó ń gbọ̀ bẹ́ẹ̀ ni wípé kò ṣe rí yẹn àbí?
Bẹ́ẹ̀ni, plus virgin, sir.
Virgin wò ṣe bí n tó pè fẹ́yìn nìyẹn. Ẹ̀gbọ́n kan lóyìn ń sunkún yìí. Kò sunkún yìí, gbádùn ẹ̀ ní wèrè. Hmm?
Last lady, òun score 60%.
60. That's good. Sisi Èkó. Mo mọ̀ bóyá o ti gbàgbé ni o. Ọ̀gá ni master o lọ́jọ́kọjọ́. Kò yé kò dìgbà tí n bá ṣẹ̀ṣẹ̀ sábàlẹ̀ obìnrin kí n tó mọ level tó wà. Bí sọ̀rọ̀ wèrè ọmọ ẹ̀ fún ẹ nígbà tó mú débi. Tí bá bóbìnrin lọ́ọ̀kan máa ti fojú bọ́ aṣọ lára ẹ̀, mi mọ colour bra ẹ̀, mi mọ máa mọ size bra tó ń lò. Èmi sọ fún ẹ pé wèrè yóò lè perform dáadáa. Ó ti gbọ́. 15 over 100. Ayé eléyìí ti bàjẹ́, òun ló dẹ̀ sọ fún mi pé striker ni. Sisi Èkó, nǹkan mà ti ṣe ẹ̀.
Inú ò ní jẹ́, mò ń ṣe lórí àwọn ilé.
Ó mà ti kànkan. Eléyìí ló pè ní striker ẹ̀ o. Ṣó ti yẹ ẹ̀ sìn? Bọ́ kò sí problem, ó máa kó wọn padà lọ sílé, ó máa lọ train wọn dáadáa. Wọ́n ní láti jẹ training yẹn gan. Because irú wèrè tó ní 15 yìí ń sìn, ó dẹ̀ lè ní luck lọ́dọ̀ ẹlòmíì kó lọ jẹ́ pé wúú ìwà láàárín ìṣẹ́jú kan òun náà ti lọ wẹ́ lọ́dọ̀ irú èèyàn yẹn, champion ni. Bọ̀ tó bá jẹ́ pọ́dọ̀ àwọn tó sán egun, mi ìfẹ́ dárúkọ, ọ̀dọ̀ àwọn tó sán egun gidi ni ó ní wèrè há sí lọ́dọ̀. Ṣé wọn kó má dàbẹ́ ní pé tírélà gorí ọ̀kadà ni?
Ẹ̀rún rárá, wọ́n máa fà jáde ńbẹ̀. So training yẹn ní ìdí gangan tó bá kó wọn délé. Pẹ̀lẹ́.
Èmi náà mọ̀ tẹ́lẹ̀ pé lórí ibú ni ẹ, pé lóṣì ni ẹ. Jọ dúró, ṣé àwọn organizers àtàwọn tó ń ro oko ni òun bá lò pọ̀ papọ̀ ni? Ayé ẹ̀ ti bàjẹ́ o. Kò tí ẹ̀kan mi náà wò, doctor. Láàárín àwọn mẹ́rin, 50, 70, 60 is a great deal.
Ẹ bọ̀ striker ẹ̀ gangan lélẹ̀ tó ta fún mi, owó ẹ̀ ni máa fi jọ́ọ̀jì gbogbo percentage àwọn tó kù.
Torí kí ni?
O gbọ́ mi, mo sọ fún ẹ, mo ní 200 ló wà lórí Ẹ kó ṣe kẹ́kẹ́ kó wọ́n tó
o. Bí àpò tí mò ń mú ni. kó ń jẹ́ bẹ́ẹ̀, irú story wo nìyẹn?
Wọ́n ìyàwó èmi kẹ́kẹ́.
O 70% ló ń bọ̀ o, ọmọ àgbà àlùbáríkà ni wọ́n ti ẹ̀. Dókítà, a máa ríra wa.
Ṣé o ṣe nǹkan oṣù?
Kí ló rí?
Mo ṣe ò ṣe nǹkan oṣù.
Mo ní kí ló rí?
Ó kánjú ju bó ṣe yẹ lọ nínú iṣẹ́ olókè ká tẹ́ fẹ́fẹ́.
Kò sáyè ẹ̀ lẹ́nu.
Onírà.
Èwo ni wọ́n mú wọn? Sọ̀rọ̀ ló wọ́n mú wọn. Èwo ló mú wọn?
Kindergarten ni sir.
Mọ́mì, Bùkọ́lá ò sí lọ́dọ̀ mi. Kódà gan, òun mú un dúró dè. Ó ní tóun bá ti fọṣọ tóun máa yọjú sí mi. Mi jẹ́ tí ì rí.
Àbírú kí ni mo kò yí o? Ọmọ yìí wá dà báyìí. Ẹ́ gbogbo fẹ́ wá gbà. Ikọ́ tó tiẹ̀ torí ẹ̀ sá kúrò ńlé gan àti yanjú ẹ̀.
Ṣé kò sí? Kí ni?
Ìwọ máa wò ó tiẹ̀. Orí mi ò, mo máa fẹ́ wá sí o. Mo mọ̀ pé kì í rí ìrìnkúrìn náà ni mo ṣe wá wá sọ́dọ̀ ẹ̀. Mo máa fẹ́ wá gbà báyìí o.
Mọ́mì, ẹ̀yin náà mọ̀ pé Bùkọ́lá ò kì í ṣọmọdé. Ó máa wá bá yín lé ẹ̀wẹ̀ yẹn máa lọ́lé, má dára yín láàmú. Ẹ máa lọ́lé, ó máa bá yín lé.
Kò lè máa lọ́lé bẹ́ẹ̀, máa ṣàwọ́ mọ́.
Níbo lọ́run náà wá gbà lọ báyìí torí Ọlọ́run? Náà ṣàánú.
Kílé tó wá ń ké báyìí sí i? Wo, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Ìwọ náà ti dọmọbìnrin nìyẹn, kó o túraká, kó o jára nù. Sọ gbẹgbẹ dárùn. Kí ni kí ló ṣẹlẹ̀ nísìn? Kó yé máa sunkún tó kàn sunkún sí Ọlọ́run látàrọ̀ bíi ìgbére.
Làbákẹ́, ṣé bí wọ́n ṣe máa sọ̀yàn dóbìnrin nìyẹn ni?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ dóbìnrin? Báwo ló tún ṣe ń sọ̀rọ̀ dóbìnrin? Wo sórí tó bá ti mú tó ti lù lẹ́ẹ̀kan báyìí gbà tó ti wọlé. Ó ti dọ́mọbìnrin náà nìyẹn.
Èmi ò tó ọ̀rẹ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ilé mi tí mo ti wò pé mo délé ọjọ́ ìgbéyàwó mi kan tó gbà balẹ̀ mi.
Ẹlẹ́gbẹ̀yàwó.
Àbí pàtí Sisi Èkó bá tẹ̀lé jẹ́.
Ẹlẹ́gbẹ̀yàwó kọ.
Wo má jẹ́ ń tún ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ó jẹ́ ṣara gírí. Nǹkan tó máa gbàdúrà ní wípé kọ́lọ̀ ń jẹ́ kí Èkó yìí kó san wá.
Àmì o!
Òun làdúrà táwọn máa gbà.
Àmì wọn náà ti máa sọ bẹ́ẹ̀. Kí n padà dé ìlú ayédọ́gbọ́n báyìí kán rí i pé mo ti arrive. Oh, get it.
Níbo? Jọ, kí ni ìṣòro ẹ̀ náà? Gbogbo nǹkan lé ayé yìí, àfiwọ́ àfiwọ́ nìkan. Kí ló dé? Ṣé àwọn à ń ṣe àwọn òrò pé káwọn náà dèlù ká dèlù padà, ká lọ ṣakọ, ká lọ gbé nǹkan rere ṣe? Ó ṣe wá jẹ̀wọ́ nìkan, gbogbo nǹkan àfiwọ́ máa rò ó síra ẹnìkan ni. Kí ni ìṣòro ẹ?
Jọ́ tó lọ, ṣé mi ló bá wí?
Ẹ̀wọ́ ni mò ń bá wí.
Jọ́ pé mo ti máa ń sọ fún ẹ pé ó máa ń di ẹ̀mí. Jẹ́ kí orí ẹ pé. Jẹ́ kí orí ẹ kí ó pé pẹ̀lú ojú ẹ tó dúdú bíi ìdí ọ̀bọ yẹn. Jẹ́ kí orí ẹ kí ó pé, mo ń sọ fún ẹ. Màá lùlù láyé ẹ̀ bàjẹ́.
Ẹlẹ́kún, dìde bọ́ síbí. Èmi lójú tèmi dúdú bíi ìdí ọ̀bọ.
Eré rádaràdà òṣì.
Ẹlẹ́kún, bọ́ bí ó dà pé wọ́n.
Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ nà mí ni mo. Wàláì, ṣé orí kò ti yaṣọ mi? Ṣé orí kò ti yaṣọ mi?
Èmi máa padà pa ẹ́.
Orí kò ti yaṣọ mi?
Lọ́lọ́lọ́ ìbùkún ni ẹni.
Wàlẹ́ ò ti yaṣọ mi.
Yé ó pa mí o.
Mo kú ọ.
Your future lies in your hands. Don't let no one decide the kind of life you live for you. Ọmọ mi, tètè pinnu irú ayé tó máa gbé.
Ibo lọmọ mi fẹ́ wà? Olúbùkọ́lá mi.
Torí pé òun bá máa jẹ́ lọ́la, ìwọ ló pinnu rẹ̀.
Ibo ni mo fẹ́ wọ ọmọ sí báyìí? Ibo ni mo fẹ́ wọ ọmọ mi sí?
You are living for a purpose.
Ọlọ́run máa ṣàánú. Bàbá mi fi ṣú ẹ̀ṣọ́ ọmọ yìí.
Don't get carried away with the tip of the iceberg, 'cause the bag belongs to you.
Má má jẹ́ fojú sunkún ọmọ. Bá mi ṣọ́mọ mi wálé láyọ̀.
Ọmọ mi. Pinnu, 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 tètè pinnu ohun tó fàyè rẹ̀ ṣe.
Ṣọ́mọ mi wálé láyọ̀. Ibo lolúbùkọ́lá mi fẹ́ wà?
Mo ní kó pinnu, pinnu ọmọ mi, tètè pinnu ohun tó fàyè rẹ̀ ṣe.
Ti dé báyìí o. Mo dáràn o. Gbogbo ara mi o. Ọlọ́run ṣàánú mi o, fẹ́jẹ̀ wò.
Ó lè fojú jọ wúrà kó jẹ́ pàǹdà. Má jẹ́ kán fi pàǹdà gbà wúrà lọ́wọ́ rẹ̀.
Ìgbúra burú.
Pinnu, mo ní pé kó pinnu.
Ẹ wò, this time around máa bá yín jà yànnàyànnà ni. Báwo lẹ ṣe máa lẹ máa gbọ́jà wá tẹ́ẹ̀ní gbé wá? Ẹ promise ẹ ní lè fulfill promise yín. Màá sọ pé ẹ sọ bẹ́ẹ̀, but ẹ bá ti gbé wá lẹ́nìí yìí ní take it easy o. Ẹ kú mọ orí èèyàn tí mo jẹ́. Okay, later. Ẹ̀hẹ̀n, ibẹ̀ mo gbọ́ nǹkan tó ń sọ.
Ah, ṣàdédé náà pè mí pé ọmọ yẹn ò lè wá mọ́ o.
Kí ló dé?
Ó sọ pé ọkàn ìyá ọmọ yẹn ò yọ̀ǹda wọn pé kó wá.
Wo, èmi ò tiẹ̀ fẹ́ ọmọ tí ìyá ò bá lè yọ̀ǹda ẹ̀, fi wọ́n sílẹ̀ àtọmọ wọn, wọ́n yọ̀ǹda wọn.
Mo jẹ́rìí ẹ fẹ́ wàhálà rárá.
Èmi kẹ̀, mi ò máa lágbára. Èmi ò lè jẹ nǹkan tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ. Ṣé wọ́n ṣáà ti ṣetán?
Bẹ́ẹ̀ ni mà, mo ti rẹ́. Wọn ní mọ́tò.
Kí ni nǹkan tẹ̀ kí lẹ̀ ẹ kúkú kúnkún kúnkún náà? Ẹ fine, at the end of the day ẹ máa dàbí ọ̀pọ̀. Èmi lélẹ̀. Natural beauty lọmọ láti lè mo ṣe ń gbé nǹkan mi káàkiri nìyẹn, ó dẹ̀ ń jáwó. Alágbàáyé kúkú ṣe press up títí títí tí náà. Ẹ ti torí ẹ̀ ní mọ́zù lápá. God no go shame us. Bẹ́ẹ̀ kúkú ṣe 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 tó náà. Ẹ wọ 20%.
Ìyẹn yìí náà, ó lè ṣe kí ni problem ẹ̀ náà, kí ni ìṣòwò ẹ̀ náà, ó kí ni ìṣòwò ọmọ yìí náà? Èmi máa padà lu ọmọ yìí o. Àánú ìyá tí mo lọ lọ́yọ̀ kìíní àná kò tẹ́ lọ́rùn, mo máa tún fún jẹ torí àánú kò sí wàhálà. Òun ló mú orí òun dàrú, á máa ṣe pé kọ̀ọ̀kan ti wọnú orí ẹ̀.
Ṣé àmà mo ti pé àwọn ladies tó kù tó ti yẹ yín sí ọmọ ẹlẹ́lẹ̀ tó máa wà pẹ̀lú yẹn. Wọ́n kí ẹ, wọ́n kí ẹ. Tó bá ti ń lọ láàárọ̀ ọ̀la, ẹ fún lówó mọ́tò ṣe ti yẹ yín sí. Ó ti yé yín náà. Bí mi dẹ̀ ṣe ń lọ sí, ẹ jẹ́ kí fóònù mi kó vibrate gbígbígbí, ó ti yé yín. Alert ni o.
Ṣé o doubt mi?
Mi ò lè doubt yín, mo kàn ń jẹ́ kẹ́ mọ̀ pé ó lè gbéra ẹ kò ẹ kó gbé bọ́dì sí.
Má worry, fọkànbalẹ̀ àwọn kọ́.
Ó yé yín.
Má ṣe bàbá.
Be a good girl. Ó ti yẹ, ó máa ṣeré fún yín gan. Ó máa ṣeré gan, ó ti wọ 80% bó ṣe wà yìí, ọmọ ńlá ni. Ok, bàbá.
Àgbà yìí.
Ẹ ní sùúrù. Wáyé tẹ ṣe ń kánjú?
Ah, mi ní kọjú.
Ẹ fọkàn ara yín balẹ̀.
Lọ́dún tí wàá 80%.
Mo máa ṣeré fún yín, ẹ̀rù á bà yín. Tó yẹ ní láti kánjú.
Má worry, ọmọ ọmọ fẹ́nu ṣe.
Ẹ calm down.
Wọn kì í fẹ́nu ṣe o. Wọ́n ìwà yìí láti máa mú lọ láti.
Ẹ ní sùúrù, mo ti sọ fún yín. Máa ṣeré fún yín tí bá ready fún yín. Ẹ.
Baby, kí ló ṣẹlẹ̀?
Kò sí kòkó sá.
Ṣé kankan ṣe ẹ ni? Look moody, ṣé o ṣọ̀gbọ̀ ọ̀kẹ́?
Mo wà okay sá.
Ẹ ó yà gbó kíní yìí dálẹ̀ kárí bóyá ń lọ.
Ẹ fọkàn ara yín balẹ̀. Why tẹ́ ṣe ń kánjú? Ẹ ní sùúrù. Tó bá jẹ́ tèrè ni màá ṣeré fún yín, ẹ̀rù á bà yín. Bọ́ ẹ mọ̀ kan, mo fẹ́ kẹ́ bá mi wọnú bedroom yìí lọ sìn, kẹ́ lọ shower, kẹ́ lo body spray, kẹ́ lo perfume, kẹ́ wá padà wá.
Mò ń rùn ló ń try láti sọ yẹn.
Ah, rárá sá o. Mo kàn máa ń like ara ọkùnrin tútù tó bá fẹ́ bá mi ṣeré ni.
Àyàn náà ó ní point mi yẹn náà. Kí lọ refresh ló ń sọ yẹn àbí? Sọ ara mi.
Bẹ́ẹ̀ ni sá.
Gbogbo ẹ̀ náà la máa ṣe. Àti wẹ̀ ọ̀rọ̀ àbí náà. No problem. Ga. Ah, about, do you care for anything?
Rárá sá, I'm okay sá.
Sure.
Bẹ́ẹ̀ ni sá.
Sọ ara jẹ́ sáré bomi sọ nọ́mà pé sọ ẹ̀ ọmọ ọgbẹ́ ara náà lè. Easy náà.
Ibẹ̀. Ah! Mọ́mí, hello. Ah!
Mi kọlu.
Gbé!
A ní ìkọlù máa.
Hello. Hey, carry over ti ń rè kó sí ẹni tó lọ sukùl nìkan ló ní carry over. Èèyàn tó pààyàn náà, this is your carry over and your debit of your neck, you carry it.
Ẹgbẹ́ wo mi ìkọlù ẹ mọ́tò tí dọ́dọ̀ tó fi ṣubú, ẹjọ́, help me.
Ah, mo rò pé ń ṣe èrè, ṣé èmi ò wa mọ́tò mi kọlù? You must carry it o.
A ní kò gbé, ṣé kò tó yẹ kó máa sọ ní báwo ibẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ má ṣe báyìí now, help me now.
Kí ẹ help yín ṣáájú wa mọ́tò, mo rò pé ń ṣe èrè, kí help yín kẹ́ ẹ sọ pé mo pààyàn.
Ọkú, ọkú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa gbé ká gbé lé hospital, ẹ jọ̀ọ́.
Wàhálà, èmi ò ń ṣe aláàrùn Samaria. If you want to wá go for Samaria.
Madam.
You can call snake and help you and carry. Tẹ́ bá tó kí n help lẹ́ẹ̀kan sí, tẹ́ bá tó kí n help just one suit
Gbé, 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 gbé!
Ìgbèjágbé
of prayer.
Ah!
jọ now, aláìjọ, help me now.
Èmi tí bá help yín kí kómi gbómi lọ, ẹ ní kúre.
Aláyájọ́ wa ní.
Ọkú.
Ẹjọ́, ẹ bá ń gbé mẹ́, madam, madam, ẹ bá ń gbé.
Ọkú bo no problem, ọkú bo.
Doctor, ẹ jọ̀ọ́, báwo lára wọn?
Madam, ẹ calm down. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, shock lásán ló kàn ní. Ó dẹ̀ ṣe wà yẹn, ó máa wá okay àti treat ẹ̀. Gbogbo medications ẹ̀ka fún náà la ti fún.
Ah, ẹ wo doctor, tíyàn bá rìn, kíyàn máa gbàdúrà, kíyàn máa rògbòn alákòóbá ni o.
Ẹ wò, kókó àdúrà gangan lẹ ti gbà yẹn. Tí wọ́n bá ń jáde láàárọ̀, kí wọ́n máa gbàdúrà, kí wọ́n máa ra alákòóbá, kí wọ́n máa dẹ̀ kó báyàn. Kókó àdúrà gangan nìyẹn.
Ẹ jọ̀ọ́ doctor, ẹ ṣọ́pù ti wà okay?
Ó ti wà okay, ó ti wà okay. Nǹkan tó yẹ ká ṣe láti ṣe.
Ṣé ti wà okay? Ẹ jọ̀ọ́, èló ni bill wa?
Owó yín ò pọ̀ much, it's just 8,500. Ẹ lè máa san ní front desk.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ ṣé. Ẹ ṣé.
Ibẹ̀ tó bá mi dúpẹ́.
Yes ma. Ah, ọpẹ́ fọlọ́, ọpẹ́ ni.
Dókítà ní ṣọ́ọ̀kì lásán ló ní.
Ah, ọpẹ́ o, ọpẹ́ o.
Olúwa ó ṣe.
Ṣé nǹkan tó rọra ṣe náà nìyẹn?
Nǹkan tó ṣe nìyẹn tó fi ṣubú.
Ìwọ Ọlọ́run ọba o. Àwọn ọmọ yẹn mèrè ló máa ń pọ̀ jù nínú wọn.
Èmi rí abínú.
Èmèrè ni ó kàn fẹ́ kó bá wa ní.
Àǹtí, àǹtí.
Ah! Kí ni mo tún ṣe fún yín? Kí ló dé?
Ẹ táìlè. Alẹ́ pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ mà, lóòótọ́ mo mọ̀ pé mo kó bá yín. Àmọ́ ibi tí mo ti ń bọ̀ ló fà á.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ti yọ mí lórí ọ̀rọ̀ yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe dàní àjò wa rú látẹ̀ẹ̀kan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní ṣọ́ọ̀kì lásán lélẹ̀, tètè máa lọ lé yín o.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi nítorí Ọlọ́run. Ẹ wo bí mo ṣe wà yìí, mi ò lẹ́bí, bẹ́ẹ̀ ni mi ò lára lẹ́kọ̀ọ́. Kò síbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó má kó bá wa.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́ mà.
Máa lọ wọ́, máa lọ.
Nítorí Ọlọ́run, èmi náà máa bẹ̀ yín ni. Ẹ lébi ẹ̀ lára lẹ́kọ̀ọ́, báwo nìyẹn ṣe kàn mí? Lè fi wá jáná mọ́ mọ́tò wa lẹ́nu. Because mi ò mọ́rú èèyàn tẹ́jẹ́, mi ò rí yín láyé mi. Ó lè dàbí pé wọ́n rán yín sí mi, ẹ̀dẹ̀ sọ fún wọn pé ọmọ Ọlọ́run lèmi, òkùnkùn ń bá mọ́lẹ̀ ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ tètè máa lọ, lẹ́yìn ibẹ̀ máa padà lọ sọ́dọ̀ dókítà o.
Èmèrè àgbà ẹja máa lọ.
Tó bá rán yín sí mi, ẹ sọ fún wọn pé ẹ̀mọ́ṣẹ́ jẹ́, ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàánú mi.
Ẹ wọ, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Madam, ẹ jọ̀ọ́.
Bá ti wáyé,
Ẹ jọ̀ọ́ mà, ẹ má fi mí lẹ̀ mà.
bá a máa rí bẹ́ẹ̀ gangan
Mo ń bá ẹ sọ̀rọ̀ náà, dókítà.
Kí ni tó ń bá mi sọ?
là ó rí o.
Mo ní balance mi ń kọ́.
Bá ti wáyé, bá a máa rí.
O kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ wo mo ṣe mistake. Tí nǹkan tó mí náà ló sọ ẹ̀. O fẹ́ gba balance lọ́wọ́ tèmi. Àbí kèmi gba owó tèmi kó fún ẹ padà? Mi tí ráyè tiẹ̀ ni.
Mi ò understand o. Mo gbọ́mọ fún ẹ. Ọmọ wálé wá ròyìn pé òun ṣe nǹkan tó yẹ kóun ṣe. So kí ni dá balance mo tún fẹ́ fún ẹ?
Olórí burúkú ọmọ wo? Olórí burúkú ọmọ wo? Wọ́! Sisi Èkó, má jẹ́ sọ pé olórí burúkú ni ìwà àtọmọ yẹn o.
Ah ah.
Ọmọ orí burúkú tó gbé fún mi tí mo mú lọ sọ́dọ̀ client tó bẹ̀rẹ̀ sí ní sórí burúkú bẹ́ẹ̀ tó ṣòṣì bẹ́ẹ̀, ó sá kúrò bẹ́ẹ̀ náà. Ẹjọ́ plan ẹ̀kọ́ ni ìgbé tó bá ti débẹ̀ kò sá lọ.
Èmi.
Ọmọ wa sá lọ tó wọ́n ń béèrè balance lọ́wọ́ mi. By the time tí bá ráyè wo àti ọmọ yẹn, Sisi Èkó, wàá kábàámọ̀ gan ni o.
Ah ah. Doctor, ṣé ni mo ti ń gbọ́mọ fún ẹ ni? Ẹni kan mo ti ń gbọ́mọ fún ẹ, mo ṣe máa plan pẹ̀lú ọmọ pé kó má ṣiṣẹ́ tó yẹ kó ṣe àbí kó má lórí èèlò.
Mo ti gbọ́ ẹ. Ọkọ̀ òyìn argue pẹ̀lú mi àbí? Mo rò pé ó pè mí síbí láti apologize fún mi ni. Sisi Èkó, wàá kúnlẹ̀ fún mi, mi ní gbẹ́bẹ̀ o. Kò yẹ o ti ṣe tiẹ̀ ń sìn. Èmi náà padà pè ẹ́. Má padà pè é.
Doctor!
Má wọrí.
Doctor!
Máa torí owó bàyà láyé jẹ́.
Bukky. Bukky.
Máa torí ọ̀la hùwà ìtọ́. Kò síbi támi rè tá ò ní lè rọkọ̀ débẹ̀
Ẹ káàárọ̀ mà.
Ẹ báwo ni?
ṣùgbọ́n
Dáadáa ni mà.
bá ti wáyé
Báwo ni night ẹ? Ṣé wo kì í sùn ni?
bá a máa rí bẹ́ẹ̀ gangan là ó rí
Because mo débi ń sìn, ó ti clean everywhere.
Aago 5 mo ti jí mà.
o.
Aago 5.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló dé?
Ó ti mọ́ mi lára, táìmù tí mo máa ń jí nìyẹn.
Oh, yeah, ó dà bẹ́ẹ̀, kò sí problem. Báwo wá ní kitchen yẹn?
Òun náà ni mo ń ṣe lọ́wọ́, ohun ẹsẹ̀ yín ni mo gbọ́ ni mo fi bọ́ta mà.
Okay. Usha, you may go.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀,
Bukola, wá. Ṣo mú oúnjẹ sè?
ohun tí ò bójú mu kò dáa.
Kò sóúnjẹ tí mo mọ̀ sí mà.
Ṣé o lè dín ata díndín tó nírú nínú?
Bẹ́ẹ̀ ni mà, gbogbo ẹ̀ ni màámi fi kọ́ mi.
Ló ń ṣẹlẹ̀
Ṣé wàá rí ata díndín tó nírú nínú yẹn? Òun lọkọ mi like.
ṣùgbọ́n tí ó dá ó dá méjì kò dá ló ń
Ọkọ mi dẹ̀ máa dé lọ́la. Mo wá fẹ́ kó bá mi sè sílẹ̀.
Ẹ má torí
Ti gbọ́ mà.
Ṣé o ti gbọ́?
owó rọ́mọ oníṣẹ́ dé torútorú.
Lọ máa ṣiṣẹ́ lọ.
Don't do to others what you cannot take.
Ọlọ́run máa dúpẹ́. Ọmọ leléyìí àtijì ó ti mú gbogbo onúlé, ó ti tidy up gbogbo ibi tó jẹ́ pé ó máa ń dọ̀tí, ó ti clean everywhere. Irú ọmọ tí mò ń wá leléyìí. Ah, mo máa dúpẹ́ o. Pé mo padà rẹ́ni kejì mi tó máa máa help me. Ah, Ọlọ́run ṣe. Ṣáwọn iṣẹ́ tí mò ń rán ẹ̀ ṣó yé ẹ ṣáà, Bùkọ́lá?
Ó yé mi mà.
Wàá lọ sọ́dọ̀ Mary J. Wàá bá mi gba package kan wá lọ́wọ́ wọn because every month ni máa ń gbà. So tí month dẹ̀ ti ready nìyẹn. Àná máa kó àwọn jewelries kọ̀ọ̀kan fún ẹ.
Okay ma.
Kó gba gbogbo ẹ̀ wá o.
Mo ti gbọ́ mà.
Ṣó yé ẹ?
Mo understand ma.
Ta nìyẹn? Lọ ṣe lẹ́kọ̀ọ́. Bùkọ́lá.
Olóòjẹ tani? Kí ló ṣẹlẹ̀?
Bùkọ́lá!
Ha! Tani lè tani tani náà tani?
Bùkọ́lá! Bá mi
Ẹnu ẹ ta lòun tani?
Bùkọ́lá! Bá mi bomi.
Bomi báwo ni ta ló? Ah! Kí ló ta lòun tani lẹ́yìn? Oh!
Àbí kò bá mi bomi.
Adépéjú, ibo ló ti máa rí àwọn ọmọ rádaràda tó máa ń kó wá nílé náà? Irú nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn, tó bá jẹ́ wípé ó kú ni tí ò ṣe kó dákú, wàhálà kan nìyẹn sí wa lọ́rùn ọ̀sẹ̀.
Wọ́n mú wá sí ó di police station, from police station ó di court, from court ń ṣe àṣẹwọ̀n nìyẹn. Àbí nǹkan tí mo ń try láti sọ kò yẹ tó ni? Má dẹ̀ máa sọ tinú ẹ̀ lọ́wọ́ máa ṣe. O fẹ́ mú èèyàn wá sínú ilé mi, o ò lè sọ fún mi kó fẹ́ mú èèyàn wá. What is all this? Ìjọ wo ló fẹ́ stop gbogbo eléyìí?
Èmi ò mọ ọmọ rádaràda wálé. Ṣó fẹ́ gbàdé òye? Ṣé o mọ̀ pé mo need assistance ni? Yes! Wo iṣẹ́ tí mò ń ṣe kí n tó lọ sọ́jà, kí n tó tún lè ṣe, kí n tó ṣiṣẹ́ ibi tí mo ti ń ṣiṣẹ́. Ṣó easy ni? Kò easy now. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, Àjàlá travel ni ẹ, wàá travel lẹ́nu, wàá travel lọ́la. Mo ní ìdí èèyàn tó bá ṣe ẹnì kejì mi nínú ilé.
Ṣé mi ló ń bá sọ gbélé tó sọ ẹ? Ìjọ òní mo travel tí o ṣe pé torí tiẹ̀ ni mo ṣe travel. Ọjọ́ òní mo travel rí tó o pè mí lẹ́ni time tó bá wù ẹ́ dájọ́ ṣe fídíò call. Débò dábàá sọ pé ìranu ni mo bá káàkiri. Ó tí mo sọ fún ẹni pé nǹkan tó ṣe ò make sense, kò right.
Ọmọ tèmi mú wáyé, ọ̀rọ̀ ẹ̀ wá pathetic gan. Tó bá gbọ́ sórí ẹ̀, ìwọ gan wàá káànú ẹ̀.
Wọ́n bí ìwọ àti ẹ̀ àtàwọn family ẹ̀ ní kẹjọ máa sọ yẹn. Ó tí mo sọ fún ẹni pé right wo lo ní láti mú yàn wá síbí tó ò jẹ́ kí n rí irú ọmọ tó fẹ́ mú wá sínú ilé kó tó mú wá sínú ilé. Ọmọ rí mi, ó dákú, ọmọ tó dákú sìn kó tó nípa gbà sínú ilé, nǹkan kan lè ti máa ṣe tẹ́lẹ̀, ó láwọn test tó yẹ kó go through.
Àárín yẹn gangan ni òye mi. Bẹ́ẹ̀ ni. Àárín nǹkan tó sọ yẹn gangan òye mi. Ọ̀rọ̀ wà nínú mi.
Gbogbo ọ̀rọ̀ tó bá gbé mi ò bẹ́tà kò sọ. Ọ̀rọ̀ tó bá gbé mi ò máa sọ fún ni, èmi àti ẹ̀jọ̀ wà bí ni, sọ̀rọ̀ yẹn fún mi. Àárín yẹn gan ni ò yé mi, àárín yẹn gan, àárín wo ni ò yé mẹ́? Kí ló wà láàárín yẹn tí ò yẹ? Orí ẹ̀ ò pé, no, orí ẹ̀ kò pé. Bóyá mo jẹ́ gùn ni àbí mo jóró mi ìdẹ̀mọ̀, bóyá mo ti gùn jù. Òun lọmọ ṣe rí mi tó ṣubú tó láàárín yẹn ò yẹ. Ah!
Your future lies in your hands.
Hey! Asọlọsọ́bò lọ́rọ̀ ń gbénu ẹ̀, ọ̀rọ̀ tó bá gbénu ẹ̀ sọ.
Let no one decide the kind of life you live for you. Ọmọ mi, tètè pinnu irú ayé tó máa gbé.
Dear, baby,
Torí pé òun bá máa jẹ́ lọ́la.
dídé jàre, oṣù òṣè ń sùn by this time ni. Mo ń jáde, àwọn mo fẹ́ rí ẹ kí tó lọ. Kò sí o, kó má bàa dẹ̀ sí náà ni. Ìgbà tí mò ń bọ̀ láti ibi tí mo lọ lánàá, mo yà sọ́dọ̀ pásítọ̀. So lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn, pásítọ̀ dẹ̀ ni pé ká gbàwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà.
Ọjọ́ mẹ́ta.
Ẹ àná ló yẹ kí n ti sọ fún ẹ o, àmọ́ ò tètè dé. Èmi dẹ̀ ti bẹ̀rẹ̀ tèmi lénìí nìyẹn. Mo dà kúwọ̀ náà tí ì jẹun, ẹbí mi nìyàwó ẹ̀ ò tí ì jẹun láàárọ̀ ẹ̀. Kúwọ̀ náà ṣe tiẹ̀ náà ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ah, wà òkè, ó ṣe gan ìyàwó mi o. Mo appreciate ẹ gan. Ó ṣe. Ẹ ṣé èní náà la máa bẹ̀rẹ̀ àwẹ̀?
Ẹ̀ nà ọkọ mi.
Jọ̀ọ́ má bínú. Ṣé àgbàdì 6 ni àbí 12 tàbí àgbà ipò?
Tó bá ti di 6, a máa break náà ni. Ká ti gbàwẹ̀ ni, ká gbàwẹ̀ ká dẹ̀ gbàdúrà.
Ah, ó ṣe tí yóò lè gba àbí àdúrà ló ń gba agbára kọ́. Èèyàn ní choice kọ́ ló ń ṣàgbàdúrà yàn ni.
Àmì kó lè dá náà ni.
Bẹ́ẹ̀ni, mo máa ní ìdìrànlọ́wọ́ ẹ̀.
Ṣé kò sí ọkọ mi?
Ẹ lágbára Ọlọ́run, ẹ ìwọ ló máa jèrè mi kálẹ̀.
Àmì Ọlọ́run. Àmì Jésù.
Ẹ ikú ò ní pa kọ́kọ́ náà méjì.
Àmì ọkọ mi.
Ẹ ibi tí wọ́n ti ní kí n wálé ní fún iṣẹ́ tí mo sọ fún ẹ. Mo máa ní láti wọ mọ́tò lọ síbẹ̀. Then àwọn security wọn bẹ́ẹ̀, ẹni tí wọ́n máa fún 1,000, ẹni tí wọ́n máa fún ní 2,000, kó tiẹ̀ lè jẹ́ kí èèyàn lè tètè wọlé. Ṣùtù last time mo wá ní 5,000 péré lọ́wọ́ ẹ̀. Tó bá lè yà mí, tí bá máa fi padà dé lálẹ́, má yẹ kí n tún ẹ, dọ́gbù ẹ̀ ni máa fún ẹ.
Iṣẹ́ ọkọ mi.
Ah ah.
Ebi kò lè dá náà ni.
Àbí?
A máa ṣe rán mọ́ra wọn kó lè bàbá ara wọn náà.
Á dá lágbára Ọlọ́run.
Ọkọ mi 5,000 àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àṣé kí n bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn lé ní àbí?
Ọkọ mi tún béèrè ní Àníkẹ́ bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ní.
Mo kàn fẹ́ mọ̀ náà ni. Àgbàdìrọ̀lẹ́ náà ni.
Àgbàdúró lẹ́ni, adẹ̀jọ́ máa gbà tán ni kó lè bá a dá ni.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ó yẹ àgbà wọn náà ni.
Ó ṣé. Ó ṣé gan.
All right then.
Yeah.
Ọkọ mi kò wá ṣe kẹ́ gbàwẹ̀ nìkan o, kẹ́ ẹ gbàdúrà mọ́ o. Kí gbogbo ẹ̀ lè jọra wọn, gbogbo eléyìí gan-an kò ní máa rí báyìí. Ẹ kàn máa mú owó bó bá ṣe òun, mo dẹ̀ wọ́n pé Ọlọ́run á gbàdúrà wa.
Àmín, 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 àmín.
Ọkọ mi jọ jọ o.
Ó ṣé gan. Babe, ṣé o mú kí ẹ dání? Ẹ kò sí wàhálà.
Ó wà lọ́wọ́ mi.
Tó bá yẹ pé ìwọ ló kọ́kọ́ dé, màá bá ẹni yẹn. Tó bá lè jẹ́ pé mi náà mo kọ́kọ́ dé, ìwọ náà bá mi. Kò sí wàhálà.
A bọ́ sí rẹ lórúkọ Jésù.
Àmín, àmín Ọlọ́run.
Kó take care.
Okay dear. Okay.
Ìdílé mú o.
Àwẹ̀ wá gbà o.
Àmì o.
Pinnu, pinnu, tètè pinnu ohun tó fàyè rẹ̀ ṣe.
Mo ní kó pinnu, pinnu, ọmọ mi, tètè pinnu.
Má yẹ kí n tún ẹ, ọkàn mi tútù pẹ̀sẹ̀. Sórí èmi ti kọjá ẹni tó máa ń fẹnu ṣe. Àwọn ògì ń fẹnu fọ́ màálùú, mo kọjá lẹ́vù yẹn. Béèrè fún nǹkan tó bá ti fẹ́, wọ́n á dẹ̀ ṣe fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Mo tiẹ̀ ti wà òkè. Ṣé pẹ̀lú gbogbo nǹkan tó tẹ̀sán látara mo ti mọ̀ pé èso gidi ló máa bá jáde.
Ó tiẹ̀ ti fèsò gidi jáde gbàbí ṣe fẹ́. Ọmọ ìdá ẹja náà dáa. Wo sórí lẹ́yìn ẹja yẹn túbẹ̀, kí ni nǹkan tuntun fẹ́?
Tó bá tiẹ̀ wá bá mi rí iṣu gé sí.
Kọ́ gé iṣu sẹ́ja yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, ẹ gé iṣu sẹ́ja tàbí dòdò kẹ́ gé sẹ́ja ẹ jọ. Ẹ ọ máa ṣì yẹn sìn. Fọkànbalẹ̀, nǹkan tó bá ti fẹ́ ṣàbèrè fún. Owó ìwà ẹni tó kàn máa bá mi ná ni mò ń wá ni. Sórí tí má ti ń wojú ẹ gbogbo ìgbà tí bá rí ẹ, ojú ẹ jojú ọmọ ọ̀rẹ́ mi kan. Ẹ mo mọ̀ yẹ, mo tún mọ ọmọ. Nígbà táwa wà skul, skul kan náà lèmi àti yẹ lọ, mo nà yẹ skul, mo tún nà ọmọ nígbà tí mo kó skul. Èmi kọ́ Ọlọ́run ní gbogbo iṣẹ́ tọ́lọ́run fi rán mi kí wá jẹ́ láyé nìyẹn. Fọkànbalẹ̀. Sórí lọ́jọ́ kú ìyá aṣẹ́wó, má jẹ́ kí n tún ẹ, àwọn ọmọ ọ̀tá jẹ gbèsè ń bẹ́ẹ̀.
Ah, gbèsè yẹn ló máa pẹ́. Adétayọ̀, gbèsè yẹn ló máa pẹ́. Ṣé báìbù ẹ̀ rèé? Ṣáàdúrà tó ń gbà rèé? Ó fẹ́ bá yára ẹ jẹ́ torí àwọn wèrè tó ń kó kiri. Ó yá dìde léyà. Kí ni sùúrù fún?
Farabalẹ̀ máa gbọ́. Sórí kò ń ṣe pé bí a mọ kóyàn kọ̀ọ̀kan kiri, àwẹ̀ tó ní ká gbà náà ni mo ṣe tẹ̀lé, àwẹ̀ náà ni mo ṣe ń gbà o.
Ṣé torí àwọn olórí burúkú Adétayọ̀ má bá yára ẹ jẹ́? Ilé jẹ́ ká máa lọlé, já máa lọlé. Ilé yá ètò ṣe tó.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Èmi àti ẹ ti sọ́nlé náà kí tó jáde. Mo rà máa bára wá lé, máa lọ sílé, máa bá ẹ.
Kí ṣe kí ni?
Máa lọ sílé.
Wọn ìbí mi dá kí n lọlé láì mọ̀ dání. Ó yá dìde. Dìde! Dìde!
Má jẹ́ kí gbèsè kú sí.
Lọ́kọ̀ jẹ́ kí para mi sí ẹ lọ́rùn o. Ẹni báyìí para mi sí ẹ lọ́rùn ní sọ́lé.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kan.
Ẹ wo, ẹ wo, Mi ò ní kẹtì ẹ̀ má lọ bọ owó tó ló fẹ́ fún mi yẹn kò fẹ́ mi kémi mọ bí mi ṣe máa délé.
Á ti kò ní dáa fún ẹ.
Kò dẹ̀ ní dáa.
Kò ní dáa fún ẹ. Iṣẹ́ ọkọ mi ní sọ́lé.
Burúkú. Ṣé mo ti jẹ kankan ni tó fi kó ogbó ọtí sí?
Olóṣì.
Kò sí ọ̀rọ̀ tí mo Ayé rẹ̀
Ayé máa bàjẹ́. Ní sọ́lé lọ́kọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ o. Àgbà òṣì.
Àgbẹ̀kẹ́, so my village people is still at work. Ah, kí ni mo fẹ́ sọ fún àǹtí nígbà tẹ́mi náà jókòó tí mo mọ́ rí jì mẹ́rin, ó yẹ káàrí ara ti fún mi pé ayé mi padà wá bàjẹ́ ní Ọlọ́run má jẹ́ káyé mi bàjẹ́. Ah, àǹtí máa pa mí. Hey, kò sówó, mo tún lọlé láì mú kọ̀kọ̀ dání, ó tiẹ̀ dá. Ẹ wò ẹgbẹ́jà yẹn wọ ẹjọ́ bí àkìtì ẹ̀ jẹ́ káyé mi lè dá.
Àbẹ̀kẹ́, ṣé kò máa ṣe ṣá? Ṣé ò wọ́ wí? Jọ, mo fẹ́ mọ point ẹ̀. Kí ló ń bẹ̀ mí fún gangan? Agbé ẹ̀rọ aná òòrà, agbé ẹsẹ̀jà òòtà, àfi ẹ̀ lọ̀ wọ́n ọ̀rà ẹ̀. So what do you want? Kí ló fẹ́? Láàrin gbogbo àwọn girls pátápátá tí mo distribute, ìwọ nìkan ló ní heel lock lọ́wọ́. Bá a gbé ẹ fọkùnrin, wọn ò ní fún ẹ lówó. Bó bẹ́ẹ̀ ṣe náà, wọn ò tún ní sanwó ni. So kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ẹ ṣé ọmọ kò sí dàgbà? Àgbàlagbì nìyẹn, mo kàn manage ẹ ni. Gbogbo nǹkan ló ní lára, àbọ̀ ọmọ lò, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ṣé rí màmá padà sọjọ́ fún yín, ẹ jọ̀ọ́.
Sọjọ́?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Lágo mélòó tó ti ń gbọ́ tán yìí, o ò lè sanjọ́ fèmí. Mi ní nǹkan ṣe pẹ̀lú ẹ, tó bá tún tẹ̀lé mi.
Má torí owó báyà láyé jẹ́. Má torí ọ̀la hùwà ìtọ́. Kò síbi támi rè tá ò ní lè rọkọ̀ débẹ̀ ṣùgbọ́n bá ti wáyé bá a máa rí bẹ́ẹ̀ gangan ńlá ó rí o. Bá ti wáyé bá a máa rí bẹ́ẹ̀ gangan La máa rí.
Jókòó, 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 jókòó. Bùkọ́lá, gbogbo nǹkan tí bá ti ń bí ẹ́ kó máa dá mi lóhùn. Bíbélì ní òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Ó lè jẹ́ ìgbà ìmọ̀ ló ti ṣe because mo mọ̀ pé ọmọ tó dáa ni ẹ́ ń sìn. Kí ló dé tó ṣe dákú nígbà tó rọ́kọ mi?
Òyì ló kó mi lọ́jọ́ yẹn ni mà.
Òyì ló kó ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣọ́kọ mi lò yìí ni because àárín yìí ò tí ì yé mi o. Eye contact ẹ̀yin méjèèjì jọ ń ṣiṣẹ́ fúnra yín báyìí. Bó o ṣe wò báyìí, tóun náà ṣe wò ẹ́, Lòyí kọ́ ẹ àbí? Dá mi lóhùn!
Rárá mà.
Ṣé mo pé mo rọra ń sọ̀rọ̀ láàárọ̀? Bùkọ́lá, mi ò gbádùn o. Ara mi ò yá, mo sick gan o. Bóòtù orí mi, ó máa ń tú ni, kò dé rárá. Tó lásìkò báyìí náà ni. Ilé ọkọ ló ká mi lọ́wọ́ kò. Kò jẹ́wọ́ fún mi. Tó bá yẹ kó o ti mọ̀ ọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò rọra ṣàlàyé fún mi. Màá mọ bí mo ṣe máa pa ẹ́ sílé tí mi ò ní pa ẹ́ síta.
Mi ò mọ̀ wọ́n rí mà.
Torí tó mú ẹ dákú yẹn kò yé mi rárá. Jẹ́wọ́ fún mi, Bùkọ́lá.
Mi ò mọ̀ wọ́n rí.
Òun mọ́ ta ni rí. Ah! Èmi Adépéjú, tó bá mọ̀ mí ni wàá sá, wàá kọ́ pick race, torí pé bí mo ṣe burú tó yìí, ìlú mi wọ́n ń fò ń bẹ̀ ni lọ́sàn-án gangan. Wọ́n máa máa bi mí léèrè pé Adépéjú, ta ló ṣe ẹ̀ lẹ́kọ̀ọ́? Torí mo rí pé ó dá sí mi ní day one tí mo mọ̀ ẹ́ ni mo ṣe torí rọra ń bi ẹ́. Ó yẹ kí n mọ nǹkan tí mo ti máa ṣe o. Jẹ́wọ́ fún mi lẹ́rọ̀ ká mo bá ifẹ́ ṣe. Kí ló pàwọ́ àtọkọ mi pọ̀ tó fi rí tó fi dákú? Kò sí nǹkan kan láàrin wa àtọkọ mi. O ò rọ́kọ mi rí torí ó dákú, àbí?
Rárá mà.
Kò sí nǹkan kan àbí? Ìlú ẹ̀ pa lọ. Ṣebí kò sí nǹkan kan? Nǹkan ìṣẹ̀lẹ̀.
Ayé yóò lè rọra o. Ayé yóò lè sí wá sí
Bùkọ́lá o.
Mazinika wala mayede.
Bùkọ́lá o. Bùkọ́lá o. Mo pè ẹ́ ń kọ̀rọ̀, mo pè ẹ́ ń bàbá, wípé kó jẹ́wọ́ nǹkan tó wà láàrin ìwọ àtọkọ mi fún mi. Olóòjẹ́wọ́. Mo dẹ̀ sọ fún ẹ wípé mo ní ìyá ń gbẹ́jọ́. Àwọn ìyá mi Àpẹ̀kẹ́, Àlàkẹ́, Àbẹ̀kẹ́, Àjọkẹ́, Alágogo idẹ. Àwọn ló ní kí n gbé ẹbọ kàǹkà tó ń kagún láyà ìwá o. Wípé tó bá ti jẹ́, wàá lè ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Bùkọ́lá o, ó yá,
Mi ò jẹ, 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 mi ò jẹ.
ó yá, máa jẹ́. Bùkọ́lá, mo ní ó máa jẹ́, àní ó máa jẹ́, ó máa jẹ́, Bùkọ́lá máa jẹ́ o.
Mi ò jẹ, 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 mi ò jẹ mọ́, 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 mi ò jẹ mọ́. Àǹtí, àǹtí, àǹtí.
Kí ni tí mo gbélé fún mi ní fìlà mi náà?
Gbà á lọ́wọ́ mi, wọ́n tó gbẹ́lẹ̀ kó kọ́kọ́ kà.
Kí ni túmọ̀ gbogbo eléyìí péjú náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nínú lẹ́tà yẹn? Kí ló wà bẹ́ẹ̀?
Tó bá ti ṣe wò. Ọkùnrin máa burú o.
Kí ni mí ní gbogbo rubbish?
Mí ni ẹ̀ náà nìyẹn. Ìkà mà lẹ́yìn ọkùnrin o. Ẹ̀yin ọkùnrin ò mà ṣe gbójúlé o. Ẹni tí ó bá rọ́kùnrin tó bá rí ejò kó ní kéjò máa lọ kó pa ọkùnrin yẹn dànù. Ní wàdí òye, kò sí nǹkan tí mi ò fi wọ̀n sí ẹ. Mo fìfẹ́ wọ̀n sí ẹ. Àṣebí tó bá gba ayọ̀ sí mi lélẹ́yìí. Mò ń travel lẹ́ni, mò ń travel lọ́la. Àṣírí ẹ ti tú. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fún rẹ nìyẹn.
Tó péjú, ṣé o ti ní problem ṣá? O kọ́kọ́ gbé ọmọ tí mi ò mọ̀ wá sílé, ìyẹn ń bí mi inú lọ́tọ̀ tí wọ́n kọ́ tó ń ṣe. Òun lọ́ fìlà mọ́ mi lọ́wọ́. Kí ni tí wọ́n gbé léyìí?
Mi ò tí ì lọ ọrùn ẹ. Mi ì tí ì mú ọrùn ẹ kí n fọ́rùn ẹ. Ókè ò mọ̀mọ́ rí. Fún àìní ò mọ̀mọ́ rí. Ọmọ rí ẹ for the first time. Ọmọ yẹn dákú lọ gbọ́rọ́gọ́dọ́.
Èmi ló sọ pé mò ń ṣe woman trafficking.
Ìwọ woman trafficking.
Tó o mọṣẹ́ tí mò ń ṣe ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ìgbà tí mo wà nílẹ̀ yìí, ó mọṣẹ́ tí mò ń ṣe. Ó máa wá bá mi lọ́fíìsì dáadáa kó tó di pé wọ́n transfer mi. Ìgbà tí wọ́n dẹ̀ transfer mi lọ síbi tí mo wà yẹn, ó tún wá bá mi lọ́fíìsì kì í ṣe ẹ̀mẹ́ta. Tèmi àti ẹ máa jọ wà nínú ọ́fíìsì tájọ máa close down.
Òfin ń bọjú ni.
Gbogbo bí mo ṣe máa ń bá yẹn fi ń bọ́jú ni iṣẹ́ tó ń ṣe gangan lélẹ́yìí.
Èmi ṣe woman trafficking àbí?
Nǹkan tó ń ṣe nìyẹn.
Mò ń fi àwọn ọmọ ṣe rádaràda àbí?
Tí o bá ṣe bẹ́ẹ̀, ọmọ orí yẹ for the first time. Ó dákú.
Ó wù kó dákú ni, òun tó ní problem tó ní health problem lọ́mọ ní ó lè dákú. Èmi ṣe woman trafficking sórí ẹ̀ pé sá.
Kò ṣáà ti rí lẹ́tà tuntun fún wa. Ó tún sá lọ torí tiẹ̀. Ká gbé ọmọ fẹ́yàn, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìka.
Mo ń ṣòwò àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ tí mo ṣe.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ẹ̀ péjú, mo ṣẹ̀ṣẹ̀ rí kó ti níṣòro. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àwọn kan wà níbì kan tí wọ́n ń tọwọ́ bọ ọpọlọ ẹ̀ tí wọ́n fẹ́ dàrú ni. By the time tí wọ́n bá bá ẹ débi tó ò fẹ́ tán, bẹ́ẹ̀ láìfẹ́ ti lọ.
Ṣó tiẹ̀ fẹ́ gbọ́? Inú ilé ẹ̀ yìí tó ń jẹ lójú. Máa fílẹ̀ fún ẹ, ò ní láti máa travel mọ́, máa kó wọn wálé, kẹ́gbẹ́ máa ṣe oríṣiríṣi nǹkan tó wù yìí.
Lémi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi péjú.
Ìkà.
Èmi péjú.
Ìwọ lọ sọ mí lórúkọ Adéoyè, Adéoyè onínàbì, oníṣìnà. Sọ́fìlẹ̀ àgbàyà, àgbàyà, ah!
Kò sóhun tó lọ títí.
Wọ́n. Ah! Lọ́wọ́.
Kò
Péjú.
Adéoyè bàtẹ̀mí jẹ́ o.
sóhun tó lọ títí o.
Péjú. Kí ló ṣẹlẹ̀?
Fúngbà díẹ̀ ní
Ah, something is going on.
ohun gbogbo tá a wáyé ṣe.
Nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yìí, nǹkan kan ṣẹlẹ̀. Péjú ò rí báyìí.
Kò sóhun tó lọ títí sẹ́. Kò sóhun tó lọ títí o.
Jọjọjọjọ, ta ni ẹ? Ta ni ẹ? Kí ló jẹ́ mọ́?
Fúngbà díẹ̀ ní.
Owó nǹkan lórí tó ń wù ẹ́. À ń pè é dọ́tọ̀. Inú ẹ̀ ń dúró àgbẹ̀ dọ́tọ̀. À ń pàpẹ́ jẹ́ ni. Dọ́tọ̀ kí ni ẹ gbọ́ngàn? Dọ́tọ̀ kí tiẹ̀ ni wọ́n gbọ́ngàn. Wọ́n wá Fèmí sílẹ̀, màá fọ ní ṣọ́kọ́ lọ, màá lọ sí Ṣókótó, Kaduna, Ẹdẹ, màá lọ kọ́ àwọn ọmọ òde. Àwọn bàṣẹ́ fẹ́mi pé ìwọ sáǹpù wọ, ọba fẹ́mi ní pìsẹ́ntì. Lórí kí ni? Kò jọmọ́ ni o, rádíẹ̀tì lọ́kọ̀ ni mo sọ kò jọmọ́.
Mi ń retí kó ṣe tán ni o.
Ìwọ máa lé ọmọ wà látòkù rẹ̀ sí, tó bá yẹ wàá sọ̀rọ̀, tó bá dé lọ́rọ̀ sọ, wọ́n ní kó fẹ́mi lówó tèmi kó yẹ kí n máa bá tèmi lọ.
Ó ti ṣe tán. O rehearse dáadáa o. O kọ script yẹ kó jiná o. O dẹ̀ sọ gbogbo tó bá sọ náà. Kò jù bẹ́ẹ̀ lọ. Orí ẹ̀ ti dàrú.
Back to sender.
Ó ṣí èrè gidi. Wá ó lẹ́ nǹkan mójú ni. Abẹ̀bẹ̀ tó gbé sójú ojú yọ kúrò kó lè fi ríran kó mẹ́ni tó bá sọ̀rọ̀. Lẹ́mìí tí mo lọ mú ẹ ní bọ́là, ìwọ ṣáàkì bọ́là, ṣáàkì bọ́là tó máa ń kó àti páànù àti ké tó ń kó gbogbo ẹjọ́ tó ń pákéjì ẹ̀ tó fi ń lówó lọ́wọ́, èmi wá mú ẹ mú là ẹ́ lójú tán, ó wá dúró síwájú tèmi ò gbẹ́mi sọ̀rọ̀ òṣì. Wọ́n ṣú ara ẹ o, ṣú ara ẹ o, máa fi ẹ dànù o, èèrà ni ẹ máa gbọ́ ẹ dànù tí ẹ máa bá ẹ o, èmi ni mo là ẹ́ lójú náà, ó wá bẹ̀rẹ̀ sí ní Fèmí ṣakọ, kò ní yẹ.
Mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ẹ
Mẹ́tàlá ẹ̀ ni mo sọ kò tó bẹ́ẹ̀.
máa discipline ẹ, máa ṣe mẹ́wàá.
Ó ò lè ṣe nothing fún mi. Dúró ná, tẹ́lẹ̀ ló pé ni. Ṣé tẹ́lẹ̀ ló pé? Wò ó, máa ju ẹ lójú. Wá gbọ́ mi o. Ṣo ti gbọ́? Èmi ló ń wò báyìí. Kò sí nǹkan tó lè fi mí ṣe.
Ṣákì,
Owó tèmi ni kò kó fún mi.
Ṣákì,
Bó kò wọ́n mi fún mi, nǹkan tí máa ṣe fún ẹ. Mo ti mọṣẹ́ mi tẹ́lẹ̀ o. Mo mọ nǹkan tí fẹ́ fi ṣe.
máa pa ẹ́, máa pa ẹ́,
Mo mọṣẹ́ mi tẹ́lẹ̀. Mo mọ nǹkan tí fẹ́ máa tà lẹ́yìn wọ̀. Mo lè ṣe títì fún mi.
níwọ̀, máa pa ẹ́.
Ní kéde.
How are you? Láti yẹ wá síbi kí ló ṣẹlẹ̀?
You are under arrest for woman trafficking.
Woman trafficking, woman trafficking, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ náà? Àfi kí mi gbọ́ rí. Kí náà mean by woman trafficking? Àbó máa gbọ́rọ̀ òṣì tán sọ, ṣó wà nù fíìmù tá a wò yẹn náà ni?
Jọjọjọ, èmi kọ́ ló ń bá wí, àwọn tó ń bẹ wí ni kò bá sọ̀rọ̀.
Mr. Yemi, ẹ bá dé station wa, ẹ lè explain ìra yín ẹ ní pẹ́ padà.
Kò sí wàhálà, ó dọjọ́ mi ọjọ́ rẹ̀.
A tún máa ríra. No, madam. Not to worry. Not too fast. Àjọ ń lọ ni.
Ó bẹ́tà.
Ṣé èmi lẹ wá arrest ni?
Àmọ́ nǹkan tá à ń ṣe, madam. Please.
A jọ máa wo fíìmù ìtàn ni, èmi àti ẹ.
Ayé lọ títí
Oh, sorry. Stop that!
Gbọ́wọ́ kúrò jàre.
bó ti wù kó
Mo fẹ́ tí ibì kan lókè.
Kò já o, ẹ má gbà o.
Kò ní sí time fún yẹn tẹ́ bá ṣe tán. Ẹ lè padà ní time.
Níṣó kájọ máa lọ.
Mi lè tí.
fúngbà díẹ̀.
Not for now.
Kò sí problem. Jẹ́ ká lọ.
Kí wá ló dé
Ẹ tẹ́.
tá mi wówó lọ́nà àìtọ́? Kí wá ló dé tá mi wá ọlà lọ́nà àìtọ́? Pinnu, tètè pinnu, pinnu yéé, tètè pinnu.
Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Crystal Media. Orúkọ oníròyìn ni Bíọ́lá Adéológo, ṣùgbọ́n kí ẹ tún gbọ́ ìròyìn náà, ẹ já gbọ́ kókó inú ẹ̀. Ìjọba àpapọ̀ ti ṣe ìlérí ìtọ́jú tó péye fún àwọn opó àti àwọn ọmọ aláìníyàá. Ọwọ́ ṣìkún òfin ti tẹ àwọn ọ̀daràn méjì kan tí wọ́n ń ṣe òwò ẹrú. Orúkọ wọn ni Dr Jones àti ìkejì rẹ̀ Sisi Èkó.
Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Máa torí owó bàyà láyé jẹ́. Máa torí ọ̀la hùwà ìtọ́.
Ṣé kí n ṣe Adéoyè rèé ni?
Kò síbi támi rè.
Bọ́ Àbújá lọ́lẹ́ ní ìwà yìí.
Tá ò ní lè rọkọ̀ débẹ̀ ṣùgbọ́n bá ti wáyé,
Ṣé Adéoyè tún sáré lọ sí Àbújá ni? Ló ṣe kò yé mi.
bá a máa rí bẹ́ẹ̀ gangan là ó rí o.
Kò yé mi.
Bá ti wáyé, bá a máa rí bẹ́ẹ̀ gangan.
Ọlọ́run ò ṣe. A dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa bí o tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Àmọ́ arábìnrin,
Sir.
lóòótọ́ kò sẹ́ni tí irú nǹkan yìí máa ṣẹlẹ̀ sí tí ò ní faraya. Àmọ́ èyí tẹ́ ẹ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ẹ ti faraya jù. Ẹ mọ̀ pé bá a ṣe wà lókè èèpẹ̀ yìí, a máa ń jọra wa.
Bẹ́ẹ̀ ni dáàdi, mo mọ̀ pé méjì méjì lè dá. Because tẹ bá rí àbúrò tán bílé, ẹ lè dára wa mọ̀ yàtọ̀ síra wa. Èmi àti ẹ jọra wa gan ni. Even tó bá wọlé gan, ẹ máa rò pé mi ni.
Ìyẹn kọ́ mò ń bá yín sọ. Lóòótọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, yàtọ̀ sí pé ẹ̀yin àtẹ̀gbọ́n yín àbábúrò yín jọ jọra. Ẹ lè bímọ kalẹ̀, kódà ẹlòmíì lè bímọ méje kí gbogbo wọn jọra wọn. Àmọ́ ìyẹn kọ́ là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tá à ń mẹ́nu bà ni pé méjì méjì lọ́lọ́run ṣẹ̀dá àwa ẹ̀dá ọmọ ènìyàn sókè èèpẹ̀. Débi pé ní kò sí ẹ̀dá náà tó wà lókè èèpẹ̀ tí ò lẹ́nìkejì tiẹ̀.
Dáàdi, nǹkan tẹ́ ń sọ yìí ò tí yé mi. Méjì méjì.
O ò gbọ́n táwọn Yorùbá máa ń sọ ni. Wọ́n ní méjì méjì lọ́lọ́run ṣẹ̀dá ẹ̀dá. Àmọ́ nǹkan kan wà pẹ̀lú o, wọ́n ì fojú gan ní ara wọn. Ìyẹn ló fi fà tó fi jẹ́ pé ìkan lè wà l'Ábùjá, kíkejì wà l'Ékòó, ìkan lè wà ní Kàlàbà, kíkejì wà nílùú Èbó, ìkan lè jẹ́ Mọ́là, kíkan jẹ́ Yorùbá. Kódà nígbà mìíràn gan, ó ṣeé ṣe kán má tẹ̀ wá jọra wọn tán. Àmọ́ méjì méjì lọ́lọ́run ṣẹ̀dá ọmọ ènìyàn. Nígbà mìíràn ẹ̀wẹ̀ wọn á sì tún máa jọra wọn. Ìgbà mìíràn ó lè jóhùn náà fi jọra. Débi pé ní ẹ lè ṣì wọ́n yà yàtọ̀ síra wọn tẹ́ ẹ bá ń gbóhùn wọn ní kọ̀ọ̀kan.
Bí mo ṣe wà yín sìn, èèyàn tó jọ mí wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí bí mo ṣe rí.
Ẹ̀dá kejì yín wà. Bí mo ṣe wà, ẹ̀dá kejì mi wà. Ọkọ yín lẹ́dá kejì tiẹ̀. Dájúdájú kò tẹ̀ dìgbà bá ṣe tún sọ yẹn fún yín rẹpẹtẹ mọ́. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá ẹ̀dá ènìyàn ní méjì méjì sókè èèpẹ̀ yẹn, wọ́n ì fojú kí á ní ara wọn. Torí pé ọjọ́kọ́jọ́ tí ẹ̀dá méjì bá fojú kàn kejì ara wọn, rẹ́rẹ́ á màrún o, mẹ́wàá ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní bó ti ń tọ́jú wa tí èjì á pàdé lójúkojú. Ẹ wá rí báyìí, ibi ọ̀rọ̀ dé yìí, lóòótọ́ à á gbààwẹ̀ o, a ó gbàdúrà. Àmọ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe fi kọ́ wa, onígbàgbọ́ gbọ́dọ̀ mọ bí a ti ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni tí a bá ṣẹ̀. Nítorí náà, ó di dandan kẹ́ ẹ lọ bẹ̀ ọkọ yín. Ẹ láti lọ túbá níwájú ẹ.
Dáàdi, ẹ̀wọ̀n yẹn máa le díẹ̀ o. Because mo ti sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ kò bá kùngbé ni mo sọ sọ́kọ mi. Ó dẹ̀ mọ̀ pé mi ò ń ṣe ẹni tó jẹ́ pé ó lápọn. Tó bá bomi sínú mi lẹ́nu, tó bá máa dé láti ibi iṣẹ́, ibi tó bomi sí yẹn ló máa bá. Bọ̀ nǹkan tó mú mi sọ̀rọ̀ sí, mo kì pọ̀ rí ẹ̀, mo ṣépè fún, kò sí nǹkan tó fi wéyàn tó jẹ́ nǹkan burúkú láyé tí mi ìfẹ́ ọkọ mi wé. Mi ò rò pé ó lè dáríjì mi. Adéoyè ò ní dáríjì mi, dáàdì.
Á dáríjì yín náà ni, torí pé onígbàgbọ́ l'Adéoyè. Nǹkan tí Bíbélì dẹ̀ fi kọ́ wa, ó ní pé ní bí.
Bí a kò bá dárí ẹ̀ṣẹ̀ ọmọnìkejì wa jì í, Ọlọ́run pẹ̀lú kì yóò dáríjì wá. Ẹ múra, ẹ lọ bá.
Daddy, ẹ ṣe tẹ̀lé mi. Ẹ tẹ̀lé mi, Daddy. Mo mọ nǹkan tí mo ń sọ.
Máa tẹ̀lé yín.
Ẹ ṣé sá.
Fúngbà díẹ̀ ní
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù, ayérayé, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ.
ohun gbogbo Kò sóhun tó lọ títí sẹ́, kò sóhun tó lọ títí o. Fúngbà díẹ̀ ní ohun gbogbo táwa ẹ wá ṣe. Ẹni òye òye ló ṣe bí páyé lọ títí. Ẹni ìmọ̀ rẹ̀ bá kéré ṣóun ni ó máa wálé ayé mọ́yà. Ayé yóò lọ títí bó ti wù kó lọ́lá tó. Fúngbà díẹ̀ láyé jẹ́. Ayé yóò lọ títí bó ti wù kó jèèyàn tó. Fúngbà díẹ̀ láyé. Kí wá ló dé tá ń wówó lọ́nà àìtọ́? Kí wá ló dé tá mi wá ọlà lọ́nà àìtọ́? Pinnu, tètè pinnu.